Sẹ́yìn náà ti gbọ́, ṣé ẹ ti gbọ́ pé jálá epo lítà kan lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti di ₦897 gẹ́gẹ́ bí iléeṣẹ́ tó ń pèsè epo rọ̀bì lórílẹ̀‐èdè Nàìjíríà NNPCLC kéde pé owó epo lítà kan petroleum yóò máa jẹ́ ₦897, wípé la máa ra epo lítà kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Láti ọ̀dọ̀ àjọ NNPC nìyẹn o. Èyí tó bá wá wu àwọn alágbàtà ìní wọ́n mọ̀ tà á. Níbo là ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ṣé ń ta nílérò rèé? Ṣé bí ó ṣe máa lọ rèé? Kí wàá ní ìrètí fún ìgbáyégbádùn ìrọ̀rùn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà? Àwọn nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò rèé tá a bá wọnú ètò lọ lórí ètò fún tòní. Bákan náà, gẹ́gẹ́ bá a ṣàdé fún yín pé bí nǹkan bá ṣe ń lọ lórí ọ̀rọ̀ ọmọ iléèwé Kwara State College of Technology tó wà nílùú Ọ̀fà tí wọ́n ṣekú pa nílùú Ìlọrin ní Kwara State. Ìyẹn Mojísọ́lá Awésù, a ṣàdé fún yín pé bí nǹkan bá ṣe ń lọ, tá a bá ti gbọ́ tuntun, tá a bá ti rí tuntun la máa mú wá fún yín lórí ìṣẹ̀lẹ̀ yẹn. A ti gbọ́ tuntun o, tuntun ti ṣẹlẹ̀. Wọ́n ti gbé àwọn afurasí tí wọ́n fura sí pé wọ́n lọ́wọ́ nínú ikú Mojísọ́lá Awésù, wọ́n ti gbé wọn lọ sílé ẹjọ́. Ìgbẹ́jọ́ sì ti bẹ̀rẹ̀ lónìí ọjọ́ ìṣẹ́gun Tuesday ọjọ́ kẹta oṣù kẹsàn-án ọdún 2024. Báwo ni ìgbẹ́jọ́ ṣe lọ nílé ẹjọ́ lónìí lórí ọ̀rọ̀ ikú Mojísọ́lá Awésù? A mú wá fún yín tá a bá wọnú ètò lọ. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí á dókè lọ́hùn-ún ká gbọ́ káwọn tán ní fún wa. Tá a bá wá padà dé, a wà á tú kẹ̀kẹ́ ọ̀rọ̀. Ẹ mọ́ tì lọ, à ń padà bọ̀, ẹ kú kalẹ̀.
Ó ta sánsán, ó wà lórí YouTube. Ẹ máa wò ó, ẹ sì rí i pé ó ta sánsán. Ó ń gbé yín káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n bí kíbi ló ń tọ́jú bọ̀, wọ́n ń ta sánsán. Yóò yẹ yín kalẹ̀ o.
Ẹ káàbọ̀ padà. Tajudeen Olówó Òkèrè lórúkọ tèmi. Ó ta sánsán làwọn èèyàn ń pè mí, ìnàjú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo ìgbà. Gẹ́gẹ́ bí a ṣe pàjùbà rẹ̀ ní ìbẹ̀rẹ̀ ètò lórí ọ̀rọ̀ ikú Mojísọ́lá Awésù. Mojísọ́lá Awésù, ọmọ ọdún 21, 21 years, tí àwọn ọ̀daràn, àwọn ìkà, àwọn ọ̀bàyéjẹ́, àwọn apọmọlọ́mọlẹ́kúnjayé tí wọ́n dẹ́mi ẹ̀ légbodò nílùú Ìlọrin. A ṣàdéhùn fún yín pé bí nǹkan bá ṣe ń lọ lórí ọ̀rọ̀ ikú ọmọbìnrin yìí pé ní a mọ̀ mú wá fún yín tá a bá ti gbọ́ tuntun, tá a bá ti rí tuntun. Ohun tá a gbọ́ lọ́wọ́ bá wá yìí ò ní wípé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti kó àwọn afurasí mẹ́rin tí wọ́n rí i pé wọ́n lọ́wọ́ nínú ikú Mojísọ́lá Awésù, wọ́n ti kó wọn lọ sílé ẹjọ́. Ìgbẹ́jọ́ sì ti bẹ̀rẹ̀ lónìí ọjọ́ ìṣẹ́gun Tuesday ọjọ́ kẹta oṣù kẹsàn-án ọdún 2024 tá a wà yìí. Báwo wá ni ìgbẹ́jọ́ ṣe lọ? Ìwé ìròyìn kọ, ìwé ìròyìn gbé. Ẹ jẹ́ kí a mú wá fún yín bí ìwé ìròyìn ṣe kọ, bí ìwé ìròyìn ṣe gbé. Torí pé àṣàdéhùn fún yín wípé àní jẹ́ kí tí yín ó di pé àwa gangan fúnra ara wa o, a máa tẹ̀lé ìṣẹ̀lẹ̀ yẹn tí a sì máa mú wá fún yín. Ilé ẹjọ́ magistrate tó kalẹ̀ sílùú Ìlọrin nípínlẹ̀ Kwara ti bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ lórí ikú ọmọ ọdún 21 kan, Awésù Mojísọ́lá, tó jẹ́ akẹ́kọ̀ọ́ Kwara State College of Health Technology tó wà nílùú Ọ̀fà.
Gẹ́gẹ́ bí ìwé àlàyé ọlọ́pàá ṣe gbé jáde, àwọn olùjẹ́jọ́ lórí ìṣẹ̀lẹ̀ náà ni Adébáyọ̀ Joshua Happiness, ẹni ọdún 21, Kọ́láwọlé Tìmílẹ́yìn, ọmọ ọdún 24, Adébáyọ̀ Adéníyì tó jẹ́ ẹni ọdún 51 àti Adéníyì Bùkọ́lá tí í ṣe ẹni ọdún 49. Ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ní ìgbìmọ̀pọ̀ ìpànìyàn, olè jíjà, ìpera ẹni lóhun tí wọn kò jẹ́, bíbo ẹ̀rí ẹ̀sùn mọ́lẹ̀ tó fi mọ́ ìluni ní jìbìtì orí ẹ̀rọ ayélujára. Iwájú adájọ́ àgbà Wahab Saka ni wọ́n ti káwọ́ pọ̀nyìn rojọ́ lórí ẹ̀sùn náà tí ọlọ́pàá fi kàn wọ́n. Báwo wá ni ìgbẹ́jọ́ ṣe lọ? Lẹ́yìn tí wọ́n ka àwọn ẹ̀sùn náà níwájú ilé-ẹjọ́ tán ni ikọ̀ agbẹjọ́rò àwọn olùjẹ́jọ́ tí ọ̀gbẹ́ni Ìwàláyé jẹ́ ọ̀gá fún pè fún bẹ́ẹ̀lì. Ó ṣàlàyé pé àwọn oníbàárà òun yóò máa wá ilé-ẹjọ́ ní gbogbo ọjọ́ ìgbẹ́jọ́. Ṣùgbọ́n agbèfọ́ba ASP Isiaka Yakub takò ó. Sọ pé ẹ̀sùn náà ní í ṣe pẹ̀lú ìpànìyàn tí wọn kò sì lè déédéé gba bẹ́ẹ̀lì tàbí onídùúró wọn. Adájọ́ àgbà Wahab Saka gbà sí lẹ́nu, ó gbà sí agbẹjọ́rò agbèfọ́ba lẹ́nu, ó sì pàṣẹ àhámọ́ fún wọn ní ọgbà ẹ̀wọ̀n ilé àtúnṣe tó wà ní Òkè-Kúrá ní ìlú Ìlọrin. Lẹ́yìn náà ló sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2024. Tí ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí wípé àkọ́kọ́ ti mú wá fún yín wípé iléeṣẹ́ ọlọ́pàá ó ti kó àwọn bíi méje ìṣẹ̀lẹ̀ ikú Mojísọ́lá Awésù. Àwọn tí wọ́n kó ń gbà náà tá a sọ fún yín ni Adébáyọ̀ Happiness tó jẹ́ ọkùnrin tí ó gbé Mojísọ́lá Awésù lọ sí hòtẹ́ẹ̀lì, Tìmílẹ́yìn tí ó pe Awésù, Mojísọ́lá Awésù fún Adébáyọ̀ wípé kó díbọ́n bíi girlfriend Adébáyọ̀. Ó di méjì. Àwọn òbí Adébáyọ̀ Happiness, ìyá àti bàbá rẹ̀, wọ́n kó wọn. Ó di márùn-ún. Wọ́n adẹ̀gbọ́ pé wọ́n kó àwọn mẹ́ta tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ilé ìtura tí Adébáyọ̀ Happiness tí ó lọ́ọ̀jì Mojísọ́lá Awésù pamọ́ sí. Ṣùgbọ́n nínú eléyìí tí àwa mú wá yìí, ó dà pé wọn ò gbé àwọn mẹ́ta yẹn, wọn ò gbé wọn lọ sílé ẹjọ́, wọn ò gbé wọn lọ sílé ẹjọ́. So àwọn mẹ́rin ò ní iléeṣẹ́ ọlọ́pàá wá padà gbé lọ sílé ẹjọ́, tí í ṣe bàbá Happiness Adébáyọ̀, wọ́n gbé Adébáyọ̀ Happiness lọ sílé ẹjọ́ báyìí àti Tìmílẹ́yìn, wọ́n sì gbé àwọn òbí Adébáyọ̀ lọ sílé ẹjọ́, tó túmọ̀ sí pé àwọn mẹ́rin ni iléeṣẹ́ ọlọ́pàá sì gbé lọ sílé ẹjọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí tí wọn ò fi wá gbé àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ìtura yẹn lọ sílé ẹjọ́, a mú wá fún, a sì wádìí, a sì mú wá fún yín tí ẹ̀yin náà gbọ́, tẹ́yin náà rí kí yẹn kí ọmọ jẹ́ bí tuntun tá a gbọ́ tá a rí nípa ìṣẹ̀lẹ̀ ikú Mojísọ́lá Awésù tí wọ́n pa nípakúpa nílùú Ìlọrin. Kọ́bí Èdùmàrè kó máa fi sọ rẹ̀ sọ wa, kó máa dáàbò rẹ̀ bò wá. Wọ́n ti wá sún ìgbẹ́jọ́, ọjọ́ ìgbẹ́jọ́ míì wọ́n ti sún sí ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, tá a bá ti gbọ́ tuntun, tá a bá ti rí tuntun lórí ìṣẹ̀lẹ̀ náà, á padà wá sórí ìkànnì yìí láti wá fi tó yín létí gẹ́gẹ́ bí ìṣe wa. Ìyẹn báyẹn. Àjọ tó ń rí sí ìpèsè epo rọ̀bì lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn NNPC, wọ́n mà ti kéde àlékún owó orí epo tá a máa ra lítà kan lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Àjọ NNPC ó ní wọ́n kéde wípé A máa ra lítà kan ní 897 naira lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ kẹta oṣù kẹsàn-án ọdún tá a wà yìí. Ó ní àjọ NNPC wọ́n kéde bẹ́ẹ̀. Tẹ́ bá sì gbàgbé, tẹ́ bá rántí wípé 585 naira ó ní wọ́n ń tà tẹ́lẹ̀, ìyẹn NNPC ní o, ó ní wọ́n ń tà tẹ́lẹ̀, ó ní wọ́n sọ pé àwọn ń tà tẹ́lẹ̀. Ṣùgbọ́n ṣàdédé la gbọ́ tí wọ́n kéde wípé àlékún ti bá owó orí epo tí a sì máa rà ní 897 naira láti ọwọ́ àjọ NNPC nìyẹn o. So iye tó bá wá wo àwọn alágbàtà, iye tó bá wù wọ́n ni wọ́n máa ta jálá epo kan. Gẹ́gẹ́ bí ìwádìí tí a sì ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí káàkiri àwọn ìlú ńlá kọ̀ọ̀kan, wọ́n ní lọ́gán lójú ẹsẹ̀ òun náà ni àwọn ilé epo tí wọ́n jẹ́ alágbàtà òun ni wọ́n ti bẹ̀rẹ̀ sí yí mítà wọn, iye owó tí wọ́n mọ̀ tà á. Àwọn kan yí sí 1,000 naira, àwọn kan yí sí 900 naira, àwọn kan yí sí 12,000, àwọn kan yí sí 13,000 lítà epo kan. Ṣẹ̀rí yìí pé ọ̀rọ̀ yìí kò fẹ́ yéèyàn mọ́, ọ̀rọ̀ yìí kò sí kíni, kò fẹ́ yéèyàn mọ́, ó ti fẹ́ kọjá ìfaradà, torí pé gbogbo wa la mọ̀, gbogbo wa la mọ̀ ipa tí iye tá à ń ra epo, tá à ń ra jálá epo kan, lítà epo kan lórílẹ̀‐èdè Nàìjíríà, àwa la mọ̀ ipa tí máa ń ní lórí káràkátà nínú ìlú. Ọ̀rọ̀ yìí ti ń kọjá àfaradà. Ìgbà tá à ń rà ní tí àjọ NNPC tí wọ́n gbé sí 585 naira tẹ́lẹ̀, à ń pariwo, à ń ké, tí àwọn alágbàtà epo tí wọ́n ń tà ní 900, 800, 1,000, àwọn alágbàtà, à ń ké, à ń pariwo. Ní ìsìn tí àjọ NNPC ti wá gbé e sí 897 naira jálá epo kan, n tó túmọ̀ sí ni pé àwọn alágbàtà yìí náà o, àwọn náà ó fi kún un. Nígbà tán náà bá gbé láti NNPC, tán náà bá gbé débi tí wọ́n ó ti tà á, tán náà yọ owó ọkọ̀ tí wọ́n fi gbé àti àwọn owó pẹ́pẹ̀pẹ́ tí wọ́n san, sáwọn náà ò ní máa tà ní 1,000, 1,300, 1,500 lítà epo kan. Àwọn tó ń rajà tán ń tajà náà, àwọn náà ó fi owó lé ọjà wọn, torí pé àlékún ti àwọn ọlọ́kọ̀ náà ó fi owó lé ọjà, àwọn náà ó fi owó lé owó ọkọ̀ wọn, torí pé àwọn náà ó fẹ́ jèrè, wọ́n fẹ́ kó pé àwọn. Àwọn tí ó sì wọkọ̀ náà, àwọn ọlọ́jà tí ó wọkọ̀ náà, àwọn náà ó wò pé kíní ọ̀fẹ́ pé mọ́ o, àwọn náà ó fi kún iye owó táwọn náà máa tajà àwọn táwọn náà bá gbé débi tán ti fẹ́ tà á. Ibi tí ìnira ti ń wọlé díẹ̀díẹ̀ nìyẹn. Ibi tí ìnira ti ń wọlé díẹ̀díẹ̀ nìyẹn. Níbo la wá ń lọ? Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti ń sọ̀rọ̀, ni wọ́n ti ń fi ìwòye tiwọn hàn lórí ọ̀rọ̀ yìí. Àwọn kan ní ó dàbí ìgbà pé ìjọba tí Bọ́lá Ahmed, ìjọba ṣíṣe kò fẹ́ yé Bọ́lá Ahmed Tinubu mọ́. Ó dàbí ìgbà yìí pé Bọ́lá Ahmed Tinubu, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, wọn ò mọ bí ètò ìṣèjọba yìí bó ṣe ń lọ mọ́. Àwọn kan ní ṣé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ṣé wọn ò láṣẹ lẹ́nu mọ́ ni, ṣé wọn ò lágbára mọ́ ni, àbí ṣé wọn ò gbọ́ ariwo tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń pa ni, ṣé wọn ò mọ ìnira tí ó ń bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí pé iye tá à ń ra jálá epo yìí bó ti pọ̀ jù, bó ti wọ́n jù? Ṣé ààrẹ Bọ́lá Tinubu ò mọ̀ ni? Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ lórí bí àjọ NNPC bí wọ́n tún ṣe kéde àfikún owó orí epo sí 897 naira jálá kan 1 litre. Ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ̀yin tẹ́ ń gbọ́ wá, kí ni èrò tiyín? Kí ni ìwòye tiyín lórí Ìgbésẹ̀ tuntun tí àjọ NNPC tí wọ́n tún gbé yìí, kí nípa tí yóò mú bá ìgbáyé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, torí pé ọ̀rọ̀ yìí ó ti bọ́wọ́ rí o, ó ti kọjá àfaradà. Ẹ̀ẹ̀kejì, lórí ìṣẹ̀lẹ̀ ikú Mojísọ́lá Àwésù tí wọ́n ti kó, ta ni wọ́n kó àwọn àfúrásì tí wọ́n ní wọ́n lọ́wọ́ nínú ikú Mojísọ́lá Àwésù, pé wọ́n ti kó wọn lọ sílé ẹjọ́. Ẹ jẹ́ ká mọ èrò tiyín àti ìwòye tiyín lórí rẹ̀. Ìbí náà ni a ti máa dánu dúró lórí ètò fún tèní. Ẹ fi èrò tiyín àti ìwòye tiyín, ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment, a kà á, a sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Bákan náà, ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ sórí àwọn social media platform yín kó lè káàkiri àgbáláyé. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Títí ọ̀la tí a tún pàdé lórí ètò, ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́ pín wa o lágbára àdẹ́dàá. Thank you, God bless you.